Gani ló ní kí wọ́n má welcome Ìgbòho.
Ah, ẹ máa gbọ́, mo ti gbọ́, mo ti ń gbọ́ gbogbo ẹ. Ṣe rí, Gani kan sojú ayé ni, ṣe gbọ́ mà? Hello?
À ń gbọ́ yín, daddy.
Wọ́n kàn sojú ayé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yẹn ni. And tẹ́ ẹ bá wo interview rẹ̀ nígbà tí ó sọ̀rọ̀, tó sọ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra. Ó sọ
Ẹ ló sọ statement kan.
Pé ìgbà tá à ń dá OPC lẹ̀, àwọn ò gbàṣẹ lọ́wọ́ president, àwọn ò gbàṣẹ lọ́wọ́ gómìnà kankan, àwọn dálẹ̀. Nǹkan tó ń dẹ̀ ti achieve within 27 to 40 years, pé àwọn jẹ́ wá age of 40 náà, wọn ò tí achieve ẹ̀. Èdè ìlara ni èdè tó sọ yẹn. Ẹ fi kẹ́tẹ̀ ẹ rí i pé ìlara ò kúrò nínú ọ̀rọ̀ Gani. Bí àbáyé tẹ́ bá rí táwọn ọmọ rẹ̀ ń sọ nǹkan kan, ọ̀rọ̀ tá a bá fọ́ sínú fèrè, òun ni fèrè ń sọ síta. Ṣé Gani lọ máa tọ́ rìn wá ní àbí Ìgbòho?
Kò yé wa o. Òun náà ni o, ta lọmọ àtọ̀húnrìn wá láàrin òun àti Ìgbòho?
Òun náà mo ń béèrè, ṣé Gani lọ máa tọ́ rìn wá ní àbí sẹ́sà ẹ̀? Ṣé ẹ rí pé mo sọ nǹkan kan, ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ wọn lọ, ẹ rí i pé àwọn èèyàn máa sọ̀kò lé wọn láàrin títì. Ẹ̀kọ́ lẹ̀, ẹ ti gẹ̀tẹ̀. Ẹ̀kọ́ tí mo sọ yìí lẹ̀, àwọn èèyàn sì máa sọ̀kò bá wọn láàrin títì. À ń jèkúrú ọ̀rọ̀ kan tán, wọ́n tún gbọ́ pẹ̀ sáwọ́. Ṣé rí gbogbo tí Gani sọ tó ń sọ pé èdè gbàkàwò kan, ojú ayé lásán ló ń ṣe. Yorùbá bọ̀ sí ní ìgbà tí ọwọ́ bá bá ìjà jù mọ́ ló máa ń di ẹran kí là ń jẹ tí ì tán. Tí Gani ṣe nìyẹn, ẹgẹ́tẹ̀. Yorùbá bọ̀ ní tí ọwọ́ bá bá ìjà jù mọ́, á di ẹran kí là ń jẹ tí ì tán. Tí ẹni bí wọ́n bá jẹran títí tí ò ní tán ni. Ọwọ́ ẹni tó ń sọ bí ọ̀bá jájù mọ́ ni tó náà tọ́wọ́ ẹ̀ náà bá kàn ní tí ń pín, kò ní sọ bẹ́ẹ̀ ní tó ń ṣe Gani nù. Tó ti yé mà so sẹ́rí.
Right wo ni ọmọ OPC ní láti máa warn èèó kábíyèsí wípé àlejò tán gbúdọ̀ gbà, àlejò báyìí wọn ò gbúdọ̀ gbà? Right wo?
Ṣé ẹni tá a bá ní pé ká wò wọ́n ní àyígbèkúlù ọ̀dà ìkúlù ọ̀dọ̀.
Ó fẹ́ máa nípọn lára bí
ìrà. Sẹ́yìn gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sà.
Àyígbèkúlù ọ̀dọ̀.
Ó fẹ́ máa nípọn láyà bí ìrà.
Tó ló bá jẹ yóò tán.
A máa wá bẹ́kùnbẹ́kùn kiri.
Máa wá kú kiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ọmọ Gani. Sẹ́mu èmi ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ jábútẹ́ ni, kò ní túmọ̀ sí mi, but bá a ṣe ń pariwo wọn yẹn, òun ló ti dá kí wọ́n lè bá a mọ̀ fáwọn ọ̀dà mọ̀ kẹ̀kẹ́.
Àwọn sọ nísìnyí pé ìrù ẹkùn àwọn ò mọ̀ wọ́n rí o, wọ́n fẹ́ dá divide and rule sílẹ̀ ni o. The same ìrù ẹkùn tí àwọn kábíyèsí fọwọ́ sí, tí olórí gbogbo àwọn ọba, olórí gbogbo aládé, torí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, wọ́n ti endorse ìrù ẹkùn, wọ́n dẹ̀ support ìrù ẹkùn with ₦1 million.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ọlọ́run ò ní jẹ́ wọ́n fọwọ́ sí ìrù ẹkùn, àwọn ọmọ Gani Adams.
Láíláí.
Torí tí wọ́n bá fọwọ́ sí, ó lè jẹ́ báà ni wọ́n dàrú. Ẹ tí gẹ̀ẹ́sẹ̀ tí ẹ rí ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tá a mọ̀, àdúrà kan wà nínú Bíbélì tá a mọ̀ gbà. Èèyàn bíi Ákánì tó lóun fẹ́ bá wa rìnrìn àjò, ẹ̀mí mímọ́ ọ̀yá dá padà lẹ́yìn wa.
Àmín Jésù.
Ákánì làwọn ọmọ Gani Adams. Sọ ọlọ́dẹ̀ ti dá wa padà lẹ́yìn CSI. Ẹgẹ́ fi tó ń sọ.
Ó yé mi.
Ẹ rí i pé mo mú àwọn bí mo ṣe mú ti Yorùbá wọ̀, mo mú Bíbélì náà wọ̀ lẹ́kọ̀ọ̀kan ibi tó ti kò nóòtì mọ́ra wọn. Ṣé rí, kọ̀dẹ̀ sí bá ṣe ṣe pòlò tí ò ní rùn gbẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé rí, ẹni tí wọ́n bá ti fi omi ìlara bí, kò yẹ ìwà lára náà ní ọmọ títí tí ó fi jáde láyé.
Lára o.
Onílara.
Wọ́n sì níjà ìlara kì í tán bọ̀rọ̀.
Kì í tán bọ̀rọ̀. Yorùbá bọ̀, ẹgẹ́ tẹ̀ wọ́n lọ́tẹ̀ ní èkódù odò ọ̀yà. Torí ọ̀yà, torí ọ̀tẹ̀ yẹn bá pa ọ̀yà tó tóbi gan.
A ní kí tún ní kí àti kí tún ní.
Irọ́, a ní ọgbọ́n ọmọ kékeré báyìí náà lọ pa. Ẹ ti gẹ̀ẹ́sẹ̀ tó ẹwù ọ̀rọ̀ àwọn wọn yẹn ìtọ́nà sẹ́rí yẹ ṣẹ̀ṣà àti Tinubu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn wọ́n ni. Ẹ jẹ́ kí n sọ fact fún yín, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn wọ́n ni. Omi ìṣòro tó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tí Ọlọ́run fi fẹ́ fún Yorùbá ní ìtura tiwọn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé àwọn méjèèjì pàdé ara ni. Ẹ ti get tí mo sọ?
Bẹ́ẹ̀ ni sir.
Tí èèyàn ọba tí àìbádẹ́ lọ́tà, èèyàn ò ní níbi, èèyàn ò ní débi tó ń lọ.
Bọ̀rọ̀. Ọmọ Adéyẹmọ sọ ọ́, ó ní gbogbo àwọn tó ń góun ní kẹ́sẹ́, àwọn náà tètè ń jẹ́ kí ìrìn àjò yẹn kó yá.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń gbógun tí òun, tó ń gbógun ti iṣẹ́ ọwọ́ òun, àwọn náà jẹ́ kóun máa múra sí pé ó yẹ kóun máa ṣiṣẹ́ yẹn lọ, kóun má stop.
Sísá, sẹ́rí téèyàn ọba lọ́tà, sẹ́rí tí ọba sí ogun, èèyàn ò ní ní ìkógun.
Tí ò bá sí ogun, èèyàn ò ní ní ìkógun.
Bẹ́ẹ̀ni, ogun bá wà lèèyàn máa ní ìkógun mọ̀. Ẹ ti get tí mo sọ? Ẹ ó kẹ́ni ọ wà ní olé tí ọ̀lọ́ jagun, tàbí ó sọ pé òun kó lójú ogun. Téèyàn bá lọ sójú ogun tó win lọ́hùn, á kẹ́rù, á kó ara àwọn tó tún win yẹn, á tún kún ọ wálé.
Tó já sí wípé bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìkan lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà endorse Ìgbòho àti Ìrù Ẹkùn.
100%.
Ó ti tán. It's a finish.
100%.
It's a finish. Ẹ ṣe, torí ká lè gbé next call. Ẹ ṣeun. Hello caller. Bàmí, ẹ kálẹ́ olórí TikTok. Ṣé dáadáa lẹ́wà? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n tún ti tọwọ́ bọ TikTok náà, gbogbo nǹkan náà tọwọ́ bọ̀ omi ìmọ̀ nǹkan tára lẹ́mi ṣe lórí gbogbo kíní system mi, wọ́n ti da gbogbo everything mi rú.
Wọ́n tọwọ́ bọlé ayé ara wọn ní.
Ẹ ẹ o, ọkọ mi ni o, ọkọ mi ló tọwọ́ bọ gbogbo ẹ̀ tó da gbogbo system yẹn rú lálẹ́ àná. Òun ló da gbogbo every goddamn thing.
Àwọn tó ń ṣe kíní ni mò ń sọ, àwọn tó ń flash lèmi ń sọ.
Ah, èmi ò tẹ̀ bọ́dà nípa wọn.
Ibi tẹ́mi máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibi tó máa nípọn díẹ̀ ni. Kò sẹ́ni tí yóò gbọ́ ọ̀rọ̀ màmá Sunday Igboho kó tó kúrò láyé. Kò sẹ́ni tí yóò gbọ́ ìdílé Sunday Igboho, oríkì ẹ̀. Kò sẹ́ni tí yóò morúkọ bàbá Sunday Igboho. Kò sẹ́ni tí yóò morúkọ ìyàwó Sunday Igboho kìíní, ìkejì, ó di mélòó? Kò wá sí ẹni tí yóò mọ̀lú tí Sunday Igboho ti jáde. Ṣé gbọ́ ti Gani rí? Question mo bí gbogbo yín o.
Ọ̀rọ̀ yẹn lágbára o.
Ṣé gbọ́ ti Gani rí? So ẹ tó pèèyàn lọ́mọ àlè, ibi tẹ́ máa ti mọ̀ pé ọmọ.
Ẹ jọ, òótọ́ ni o, ta ló morí kí Gani lóòótọ́? Mi gbọ́ rí o. Lóògùn ọ̀fẹ́ lèmi kàn máa ń gbọ́, lóògùn ọ̀fẹ́ o. Ah, ẹ máa sọ̀rọ̀ ní òótọ́ ni.
Bí kò máa yí orúkọ, kò máa yí orúkọ àwọn balógun ló ń lo ibà fún. Òun gbé ba sórí ara ẹ̀, ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta, pàtó máa dé yẹmọ tó dọ́dọ̀ bàbá ẹ̀ lánàá, ṣó gbàgà lọ? Ṣó hàn fún ní àga tó ju àga lọ? Mo tún wá tọ́jú yẹn. Ṣe rí èyí tó sọ pé àwọn ò fẹ́ Gbòho lẹ́kọ̀ọ́? Ẹ béèrè ilé wọn, kẹ béèrè orúkọ bàbá ẹ̀.
Ṣé Ìgbòho lọ sí ṣebí Bàrígà bíbo náà lọ lẹ́nu ọjọ́ 3 yìí? Ṣé wọ́n rí mẹ́rin?
Àní èyí tó ń polówó sẹ́ páwọn ò fẹ́ rí Ìgbòho lẹ́kọ̀ọ́.
Níbẹ̀ jò Lẹ́kì ẹ̀.
Ẹ béèrè orúkọ ẹ̀.
Ok.
Ẹ béèrè orúkọ ẹ̀.
Ẹ̀yin tí Islander gangan rèé, ẹ̀yin gan lẹ́lẹ́kọ̀ọ́, ẹ̀yin ọmọ Èkó gangan.
So ẹ sọ fún pé àwa tí à ń pè yìí o.
Àwọn Islander.
Ẹ sọ fún pé àbáyálá yẹlẹ everywhere.
Tó já sí wípé ẹ̀ ń dúró dègbà tí Ìgbòho máa dọ́dọ̀ bàbá wa níbẹ̀ jù.
Àwa Èkó gangan là ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o.
So, tóun bá fẹ́ jáde, kó kọ́kọ́ sọ ìdílé tiẹ̀, kó dárúkọ bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́, kó sọ iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe fẹ́kọ̀ọ́ tó fi ń jẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n mi, ẹ sister mi, ẹ máa gbé tó bọ̀, orí wọn yí ni wọ́n ti forí gbágádà.
Tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò níran ní Ìbẹ̀jú Lẹ́kì. Then kò dẹ̀ sí, wọ́n ní ọba ló nílẹ̀ àti ẹ̀kún ẹ̀. Kò sí, even though kí bàbá ẹ̀ lórúkọ níbẹ̀jú Lẹ́kì, bàbá ẹ̀ gan ò ní ẹ̀tọ́ láti sọ ńkọ́. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ọmọdé ò mọ kinní kan.
Ọmọdé ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́.
No, wọ́n ní kinní kan ò mọ àwòdì, but màmá ẹ̀ ló mọ àṣà. Adìẹ ò mọ àwòdì, ṣùgbọ́n yàrá ya adìẹ ló mọ àṣà.
Àṣà.
Òun tó ń sọ̀rọ̀ yẹn, Akó arapa abitọ́ funfun lẹ́nu nírú wọn. Wọ́n jogún ẹ̀ lẹ́nu bàbá ọ̀gá wọn ní gẹ̀gẹ̀ ni. Ṣe ti understand? Kò sí bàbá ẹ̀gan ò lè pàtàn, kò lè sọ, kò lè pàṣẹ, kò lè fọwọ́ lálẹ̀ ńkọ́ pé ọba máa lápè ọba Ìbẹ̀jú Lẹ́kì, ọba òòṣà ni, ọba ìbílẹ̀ ni, ọba ancient ni, kì í ṣe ọba tọkàn tọkàn kírètì àdúgbò. Ìbẹ̀jú Lẹ́kì kò nẹ́tọ̀ọ́, bàbá ẹ̀gan ò lẹ́tọ̀ọ́. Ẹ̀yin ẹ̀ máa wòran, ṣèbí CSI ti wá sí Bàrígà, Ṣómólú Bàrígà. Ẹ ò mọ ìgbé wọn gẹ̀gẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan nínú ọmọ Ìgbò kan sọ̀rọ̀ kan, mo dẹ̀ wo ọmọ Ìgbò yẹn pé, ah, ṣé èèyàn lélẹ̀ ìṣá? Ẹ má ẹ̀ka dá wa padà sẹ́yìn bọ̀, kíkan sáré yànnà náà, ẹ má bínú.
No wàhálà.
Ó ní àwọn ọmọ ẹ, ó ní àwọn brọ́dà òun tọ́wọn náà ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tí Sunday ń ṣe. Ó ní wọn ò gbégbèsè. Ó ní ọ̀tọ̀ ní ìwé kíkà, ọ̀tọ̀ ní ọpọlọ. Ó ní tẹ́ bá ń sọ pé, "Ah, ẹni yìí ò kàwé, báwo ló ṣe fẹ́ ṣe é?" Tí wọ́n dẹ̀ kàwé, ẹni tí ò kàwé yẹn ó dẹ̀ nọpọlọ jù ẹ lọ. Ó ní ẹ wo Sunday Ìgbòho, ìwé ìbò ṣe ń sọ, ó máa ń pa mí, máa ń rẹ́rìn.
Bí Pẹ̀lú ohun intonation wọn.
Bẹ́ẹ̀ni, ó ní kò síbo, ó no respect gbogbo traditional ruler. Ó ní ẹ wo bó ṣe rí, ó ní ẹ wo bó ṣe ń ṣe, ó ń dọ̀bálẹ̀ everywhere ló
Ó fi wá yan gan-an lá.
Ó náà dẹ̀ ń gbà tọwọ́ tẹsẹ̀. Ó náà gómìnà náà á dọ̀bálẹ̀ baálẹ̀. Ó ní gbogbo traditional ruler, ó ní gbogbo àwọn elders and elders wọn, ó máa dọ̀bálẹ̀ fún gbogbo wọn.
Àtọmọdé àtàgbà.
Ó náà wọn brother tọ̀wọn, àwọn ò tiẹ̀ fi tí wọn ò fi tàgbà ṣe, wọn ò fi kí. Ó lóun náà ló bá débẹ̀ yẹn. Ó ní bọ̀ tó náà dẹ̀ máa sọ ń kọ́ pé kò kàwé. Ó ní ṣé kò kọ́gbọ́n orí ni? So mo kàn sáré yàbá ń bẹ̀ yẹn ni.
Ó yé mi.
Ṣe rí ọ̀wọ́ lọ́wọ́ bọ̀ onígẹ̀gẹ̀, wọ́n máa padà ní high blood pressure ní àfàìmọ̀, kò sí ọgbọ́n. Èyí tó ń lo caro white tó ń sọ̀rọ̀ nǹkan pé ó ń fẹnu ẹ, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ń pé CSI ò lẹ́rọ̀, kò lọ́rọ̀ kankan lẹ́nu. Ṣé wọ́n ti fojú ara wọn rí lánàá?
Ah.
No, wọ́n ti fojú ara wọn rí. Ọ̀gá wọn onígẹ̀gẹ̀ náà, wọ́n ti fojú ara wọn.
Hey.
Ẹni tí ẹ gbọ́ nǹkan tó tí ọ̀rọ̀ Yorùbá sọ ni Ọlọ́run náà tún sọ. Ó ní ẹni tóun bá gbà fún, ó ní kò lálébù kankan lára.
Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ tún tẹ̀síwájú, bàbá mi. Wọ́n ní Ọlọ́run kọ onígbéraga, ó sá fún tán yányán. Ẹ̀mí Mímọ́, Bíbélì fi yá ẹ wá wípé kí a rẹ ara wa sílẹ̀ pátápátá. Nígbà tá a bá rẹ ọkàn àti ara wa sílẹ̀, ìgbà yẹn wọn Ọlọ́run á gbé wa ga ju bí tí a ò expect. Òun ní nǹkan tí mò ń rí pẹ̀lú Ìgbòho yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ wo nǹkan tí brọ́dà mi sọ lẹ́ẹ̀kan, máa ń mẹ́nu lé ọ̀rọ̀ yẹn wípé kí ni ìtumọ̀ ibà? You are just ó kàn hijack orúkọ, ó kàn associate orúkọ mọ́ra ẹ̀. Kò sí ajagunta kankan tó ń jẹ́ ibà. You are just use that one to polish your name. Then gbogbo complete tó ń complete pẹ̀lú olórí aládé tó wọṣọ funfun, ǹjẹ́ wọ́n rí jagunjagun kan tó ń wọṣọ funfun tó ń gbọ̀pá ni? Kò sí náà. Even though Sunday Igboho CSI gangan fúnra wọn, ẹ wọṣọ tí màá yẹn ń wọ̀, very fitted aṣọ ló máa ń wọ̀. Bó wọ native, ó máa wà fitted ni, kì í ṣe pé kó kàn gbégùn síwájú bí ìgbà tájá jẹ òkú tó jòkó ẹran. Wọ́n á sọ pé ìjà wo ló fẹ́ jà ìgbà tó gba kínní ìṣòwò ni? Gbogbo àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí wọn tán fọwọ́ rọrí kù ni. Ìwọ wá gbà wá jókòó sílé, o sọ ń gbọ́ pé wọ́n fẹ́ pa ẹ́. Ṣé wò ó mọ̀ kó tó gbà ní?
Tó jẹ́ sí wípé gbogbo àwọn tó bá ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń kú sí, wọ́n ń kú ikú ìgbẹ̀yìn, wọn ò kì í da, wọ́n ń kú pé.
Ikú ajá náà ń kú náà, ikú ajá náà máa ń kú.
Ààrẹ fẹ́ fi ìgbésí ayé tuntun lọ́lẹ̀ nìyẹn o.
Kò jọ ìṣẹ̀dálẹ̀ ni, kò jọ, kò jọ. Ó lérò pé òun lè fò, kò lè fọwọ́ rọrí kù náà.
Gbogbo jagun, gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò fọwọ́rọ̀ rí kù, wọ́n ń kú jàlàjàlà ní.
Nítorí ẹ̀ ní bá ṣe ń yẹrí fún many many things, ìbádẹ́ ti pariwo wá síta, ó láǹtí òun kájọ máa wá gbọ́. Bàbá ẹ wá gbédè tó sọ o. Ó ní gbogbo wa kan tí àwọn àǹtí òun pé kó ń lọ jagun, kó ń lọ jagun. Ogun èwo náà àti ẹ̀ tí jagun? A ní kẹ́ defend ilẹ̀ Yorùbá ni. Ok, ọ̀nà tí wọ́n ó ní ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lágbára lágbára, ó ní wọn pé òun pé kóun kọ́ pé òun sáàárín ipe kí wọ́n wá dá agbára jọ fún òun tóun máa fi lọ sójú ogun yẹn. Ṣùgbọ́n ibi tí èrò olóhùn ti wá bà mí ni wípé Ìgbòho ò wá béèrè wípé kán dá agbára jọ. Bàbá Ọ̀ọ̀ni ló wá sọ lánàá wípé àsìkò ti tó láti dágbára jọ fún Ìgbòho. Mi ìmọ̀ bóyá àárín yẹn yé yín sà.
Yeye, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Kí ni mo ṣe? Fi mí lẹ̀. Wọ́n ń perí mi ni, wọ́n ń perí mi burúkú burúkú. Fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Gbogbo ohunkóhun tẹ́ bá sọ àbí tẹ́ ẹ ṣe níbi lórí ti tèmi lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ tìpín yín. Mi ì bá yín pín náà ẹ̀, mi ì bá yín pín. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ṣe rí nǹkan tèmi kàn ń try láti sọ ní kan pé o ò ní láti máa sọ kí ló ń pè ní lẹ́tà. Ara ìgbéraga, ìgbéraṣánlẹ̀, ìparun tó gbé wọ̀ nìyẹn. Ó mọ̀ ń pé tóun bá lọ sọ́dọ̀ wọn ọba, báwo ló ṣe fẹ́ kí wọn? Kò fẹ́ dọ̀bálẹ̀ kó kí wọn.
Ó máa ń dúró kí wọ́n ní gbogbo ọba.
Ó máa ń dúró kí wọn ní, torí ẹ̀ ló ṣe ń kọ lẹ́tà. Ìwọ tó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tó ló fẹ́ kọ lẹ́tà, wọ́n ní "Face me and face you is better than 100 letter." Ìwọ ò fẹ́ lọ.
Kó book appointment.
Èèyàn ráríṣá, kò fẹ́ jẹ́ káwọn èèyàn ráríṣá. Òun kọ́ pé òun ń dọ̀bálẹ̀, kò dẹ̀ fẹ́ dọ̀bálẹ̀ torí ìgbéraga. Ó wá lòun kọ lẹ́tà. Ṣé lẹ́tà ló yẹ kó kọ? CSI tó ń lọ, ṣé CSI ń kọ lẹ́tà fún wọn?
Ṣé mọ̀ wípé òun ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ yẹn, ṣé mọ̀ wípé gbàrà tó dé ìjoyè yẹn, ó ní bàbá Láàfin sọ fún àwọn wípé ó lójú ọba táwọn gbúdọ̀ dọ̀bálẹ̀ fún ṣe kábíyèsí mọ́, tó já sí wípé ipò òun àti àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá of the same ni bọ́n ẹ sọ nígbà yẹn o.
Ẹ jẹ́ pé kò jọ oyè tó jẹ́.
Until this very moment, mi tí ì rí kábíyèsí náà nílẹ̀ Yorùbá tí mo rí tán ní ṣe. Even ìgbà tó ń ṣe birthday gan tí bàbá Láàfin was the A-list ọba, was the only A-list ọba tó wà bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ lọ pàdé bàbá Láàfin àti olórí Àbíwùnmí lọ́nà, ṣé believe wípé ńṣe ni ibà tún ìyá rẹ̀ ṣe ló tún náwó sí Aláàfin? Ẹ lè padà lọ wo fídíò yẹn bọ̀, Aláàfin ò wá handshake ọwọ́ yẹn. Ẹ máa sọ̀rọ̀ yín.
Látẹ̀ní lọ, ẹ tiẹ̀ má látẹ̀ní lọ, mi ìpaláṣẹ fún yín, ẹ tiẹ̀ má jẹ́ kí bá máa yọ nínú ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ. Kò sí ba nínú orúkọ tó fún. Kí ni ìtumọ̀ ibà? Kí ló ń jẹ́ bá? Kì í ṣe bá. Gani Adams is Gani Adams.
Ó da ààrẹ.
Ìlú òyìnbó la wà náà, ṣé òyìnbó ń lo Mr ni? Kí ló ń jẹ́ ibà?
Ó dà, ẹ ó dọ̀, ẹ ó dọ̀. Bàbá, ẹ jẹ́ ká gbé call yìí, ó ti ń pè látara. Ẹ kálẹ́ ó kálà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà. Ètò nìyẹn.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín sà.
Gbogbo ẹnikẹ́ni tó bá borí ibi ó máa borí ara ẹ̀.
Àmín.
Ipa yóò ní ká yín o.
Àmín. Etí mi méjèèjì dẹ̀ block lẹ́ẹ̀kan náà. Ah, ah.
Gbogbo ẹni tó bá náwó ibi fún ibi ajé bá wọn. Bíbélì jẹ́ kó yé wa. Ó ní ẹnikẹ́ni tó bá bá wa jà lòun ó bá jà. Ẹnikẹ́ni tó bá gbógun sí wa lòun ó gbógun sí. Ó ní ẹnikẹ́ni tó bá bá wa rẹ́rìn lòun ó rẹ́rìn sí. Ẹni tó bá yọ́nú sí wa lòun ó yọ́nú sí. Gbogbo àwọn tó bá yọ́nú sí yín, ọ̀rọ̀ á yọ́nú sí wọn. Àwọn tó bá dìde ogun sí yín, ogun àtẹ̀yìnwá ni ó já wọn sílé ìdílé wọn. Mo wí ní tolúwa wípé bẹ́ẹ̀ náà ṣe dúró ti bàbá CSI, bẹ́ẹ̀ mẹyẹ tó tó wọn, bẹ́ẹ̀ tiẹ̀ rí wọn rí, ṣùgbọ́n tẹ́ gbà fún wọn, ọ̀rọ̀ á dúró tẹ̀yìn náà.
Àmín Jésù.
Mo wá tó wá lo irú oríire tó wọlé sí bàbá Sunday Igboho, ó jẹ́ breakthrough. Ẹni tó bá wà nínú ẹ̀mí á mọ̀ pé bàbá Ìgbòho gan tó láti máa fi ṣe point of contact sí Ọlọ́run. Ní Ọlọ́run dá mi lóhùn nígbà tí mi kọ́ kẹ̀sì. Ẹni tó bá ṣubú, tó bá dìde, kó mọ̀ ìpọ́nlọ́run wà ní ìhà ẹ̀. Ẹni táyé bá mì tí ò ṣubú, kó mọ̀ ìpọ́nlọ́run wà. Irú ẹ̀ ni bàbá Sunday Igboho yẹn. Àìmọye èèyàn tí ayé sì báyìí.
Jẹ́ gbàgbẹ́ lọ. So mo fẹ́ dá sétò lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Ẹ bá wa dá sí bàbá.
Ẹ bàbá Ọọ̀ni, ifá yóò ní káyà tó ní láti gbàdúrà kan lórí ó ní ọ̀nà ọ̀rọ̀ ní àdúrà ó ti wù kó rí, ifá yóò ní kẹ́yìn náà.
Àmín Jésù.
Ètò ẹ ṣe yìí, ẹ yá gbogbo Yorùbá lẹ́nu, ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé tó lọ orí ní ẹ̀ kì í ṣètì, aṣáájú ní ẹ̀ kì í ṣèrò ẹ̀yìn. Lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká fún un pé lóòótọ́ bàbá lè jẹ́ fún wa. Dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn ọmọ Yorùbá, àṣe kábíyèsí fún orí adé.
Kábíyèsí o. Ẹ ṣé sà.
Àwọn ọmọ tó lọ́wọ́ tẹ̀lé kó jáde lára yín, ọmọ àyàn wa yọjú.
Àmín.
Ìtẹ́ ṣe fún wa, ó yà wá lẹ́nu lánàá.
Ah.
Àwa náà lè wá rí pé ilẹ̀ Yorùbá ó ti dúró. Lẹ́yìn gangan, ẹ jẹ́ kó yé wa pé ilẹ̀ Yorùbá ò níbi tó ń lọ. Àti dúró, àti dúró náà. Gbogbo nǹkan tẹ́ ẹ so mọ́ bàbá Sunday Igboho lánàá, ó jẹ́ ká mọ̀ pé àwa tá à ń pariwo, à ń pariwo lásán. Àwa tá a wà ní kọ̀kọ̀ tá à ń gbàdúrà, àdúrà wa ń gbà lórí ilẹ̀ Yorùbá. Ìgbà tí gbogbo ẹ bá wà ìdí wọn tán, gbogbo àwa tá à ń ṣe wàhálà, gbogbo àwa tá à ń gbàdúrà ní kọ̀kọ̀, ẹni tó ń gbàdúrà ní gbangba, a ò ní fẹ́ ní kankan sí àwa tì.
Àmín.
Ẹ jẹ́ wá ń ẹni tó gbọ́ ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run á máa gbìyànjú.
Àmín.
Now, go to bàbá Dr. Gani. Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, kò sì kó ronúpìwàdà.
Bẹ́ẹ̀ ni, ìrònúpìwàdà ọkàn wa.
Èyí tẹ́ bá Bẹ́ẹ̀dì yìí, wọ́n sì ní àǹfààní. Torí Bíbélì jẹ́ kó yé wa pé ẹni tó bá ń banijẹ́, tó bá dẹ́kun àti banijẹ́ láǹfààní kanlẹ̀. Irú ẹnìkan tó ṣẹlẹ̀ sí yìí. Èmi á rọ̀ yín, ẹ sì ní àǹfààní, you have second chance. Change your mindset sí ẹni yìí. Ẹni tọ́lọ́run bá dúró tì eyín kí n gbógun tì í. Bàbá Sunday Igboho tẹ̀ ń wò yẹn, kì í ṣe ọyẹ wa, àwọn ọgbẹ́ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ẹni pé gbogbo orin tó ń wọlé tọ̀ wọ́n ń ya ọdún náà lẹ́nu.
Ó yà á lẹ́nu o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni lánàá. Ah!
Báyìí Fáráò dìde ogun tí Mósè, ó ṣèké sínú òkun pupa ni o. And I said it, tẹ bá rántí ní last call tí mo kọ́, mo ní gbogbo àwọn tẹ́ ń wò yìí, next year ní ìgbẹ̀yìn wọn. Gbogbo àwọn tó ń ṣe pé kò Sunday Igboho, ẹ bá rántí, ẹ lọ wo fídíò yìí padà. I mention it. Next year, starting from January, Ọlọ́run máa bẹ̀ wọ́n wò.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú platform tẹ́ ń gbọ́ nǹkan tá à ń sọ yìí, ẹ change. Ìwọ tó ń pariwo kọ́ máa wá sí bẹ́ẹ̀jì, kọ́ máa wá sí kínní, go and change. Tí o bá ń tẹ̀lé ẹni tó jẹ́ wrong person, ìyẹn máa ń fà ìjà mú bàbí tó bá
Àti wípé ìgbà ló nígbà ń lò ó, èwo lágídí.
Tó bá fẹ́ ṣe rere láyé ẹ̀, turn back. Ẹni tó ń tẹ̀lé yẹn is the wrong person. Torí ẹni tó bá ní ẹ̀mí ìjẹnilẹ́sẹ̀, irú wọn máa ń ṣègbè ní. Lọ́wọ́ Cain and Abel, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ọlọ́run.
Nǹkan tẹ̀lé ní kò pọ̀, tó bá jẹ́ Christian ní ẹ̀wà rí, tó bá jẹ́ Muslim ní ẹ̀wà rí nínú àwọn ìwé mímọ́ méjèèjì. So nílé ayé náà kẹ̀dẹ̀ rí, Gani, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀, nígbà tí Aláàfin máa ń lo ìbá tó ń parí, ìbá gan kọ́ lórúkọ ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò inú igbó, kí lórúkọ ẹ̀ kán tó wọ ìlú níbi tó máa ń wà tí wọn nǹkan tó ń wá nínú Lagos State tó ń lọ jòkó síbẹ̀. Lọ dúró níbi táwọn Fúlàní dúró sí, tó ní bá máa fẹ́ jagun, wàá jagun náà ni o. Ogun tó fẹ́ jà yẹn, wàá jà. Ó dẹ̀ ń báwọn èèyàn forí forí, òun bọ́ pàkiri. Mo máa ń sọ ìjọ kíjọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń gbógun ti Ọọ̀ni, ẹ máa máa ní problem ni. Lọ́wọ́ ọjọ́ tó ti ń lu ọ̀pá yẹn, tó bá mọ́jọ́ tó bẹ̀rẹ̀ sí ìlú, wá ti rí pé ìjọ yẹn gan ṣe ti ń débẹ̀. Go and change.
Torí ìgbà tí ó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, mi ò rò wípé bóyá bàbá Aláàfin gbé ọ̀pá lé wọn lọ́wọ́ o.
Ẹ nínú pàtí wọ́n máa wọ aṣọ red tí wọ́n ń wọ̀, gbogbo category lọ́yọ̀ọ́.
Ohun tó dẹ̀ ní o, Ṣàngó Olúkòso ọkọ ya, aṣọ red ló yẹ kí igi ààrẹ máa wọ̀ lóòótọ́ o. Torí bàbá wa Láàfin gan máa ń wọ red.
Ìgbà àgbà ìgbéga fún ẹni yẹn gbà ní oṣù ní second chance, second chance ẹni látà náà yẹn ló yẹ kó fi ọwọ́ ara ẹ̀ bọ́ kọ̀bí tó bá tún tó kù again, final something ló fẹ́ ṣe yẹn. I'm telling you, àtàwọn ọmọ ẹ̀gbọ́n, anybody tó bá gbógun after ìtànà tá a rí, gbogbo ayé rí yìí, Parun ló ń wá. Ẹ máa bètò lọ, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, God bless you. Ẹ kalẹ́ o, ẹ̀yin tèmi lórí TikTok tẹ́ ṣe darapọ̀, ṣe fẹ́ bá wa dá sétò ká tó tẹ̀síwájú?
Ẹ̀sìn máa bẹ́tò bọ̀ yìí dára. Ẹ̀kalẹ̀, ẹ̀kalẹ̀.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà, ẹ ṣé. Lórí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn mi, ah, tó bá ní tí Ọlọ́run bá wà lẹ́yìn èèyàn, kò sí nǹkan tí ènìyàn fẹ́ ṣe. Ẹni tí Ọlọ́run bá fẹ́, òun lọmọ ènìyàn fẹ́. Òun lọ̀rọ̀ ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa kí a ti ara ìrìn àjò ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, a máa rí ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀, a máa rí kọ́ àwọn ẹ̀kọ́ tó yè kooro tí a lè fi kún ìrìn àjò ayé wa. Kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ o, ẹ̀kọ́ wà ńbẹ̀ o. Má kàn jẹ́ wípé gbogbo nǹkan tá à ń wò yìí, wípé ó kàn ń gbọ́, ó kàn ń gbọ́ lásán, ó kàn ń gbọ́ lásán ni. Má gbọ́ lásán, má gbọ́ lásán. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ààrẹ sọ ń bí. You see? Ààrẹ ní at the age of 25 years làwọn ti lórúkọ tí ọmọ 40 years gan ò tiẹ̀ ní, tí ẹlòmíì gan wọ 90 tó fi jáde láyé kò ní. Tẹ́lẹ̀ máa wo bí Ọlọ́run ṣe ń kẹ́ ààrẹ Ganiyu Ige Adams. Láti 25 years ni wọ́n ti ń gbé wọn sí àwọn ipò kàǹkàkàkà tó jọjọ́ orí wọn lọ, táwọn tó lè bí wọn lọ́mọ tó yẹ kó wà ń bẹ̀. Kí ẹ lè mọ̀ wípé Ọlọ́run gbà fún yín ní àsìkò yín. Ọlọ́run gbà fún yín. Ẹnìkan kì í jẹ́ kí lẹ fẹ́. Ẹ jẹ́ a máa gbọ́. Wọ́n ní ṣàṣà lẹni tó ń joyè àárọ̀, kò tí ì sí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ ní èjì táwọn jẹ, éèjì tí àwọn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jẹ lánàá, kò tí ì sí ẹni tó jẹ ní èjì táwọn jẹ, tó já sí wípé is the first tó máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní èjì yẹn. Ara oore náà sì tún ìní. 47 years. Ẹ jọ̀ọ́, kí ni ìwọ àti èmi ta ti ń sọ láti ọjọ́ ẹ̀, láti ìgbà tí ààrẹ ti ń gbógun ti Ìgbòho? Kí láriwo tá à ń sọ? Kí ni nǹkan tá à ń sọ? Ojú ọ̀run yìí tẹ́yẹ fò láì fapá gúnra wọn. A need more security organization, a need wọn mọ́ nílẹ̀ Yorùbá ní ọ̀nà tó tí èkó ro tí ò ní dá wàhálà lẹ̀, because bí nǹkan ṣe ń lọ, kò sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ Nàìjíríà máa padà já sí. Kò sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa end sí. Bọ̀ kómìdè kómí kò wá ní jẹ́ pé ìgbà tí ogun yẹn bá wá wọ ẹnu ọ̀nà wa la ṣẹ̀ṣẹ̀ máa máa rán helter skelter. Ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n kóra wọn jọ. Ẹ jẹ́ káwọn sisters, àwọn brothers wa tí Ọlọ́run tó ní ẹ̀mí warrior lára láti defend ilẹ̀ bàbá wọn. Kì í ṣe ìgbà tó gún bá dé la ṣẹ̀ṣẹ̀ máa máa sáré. Ẹ jẹ́ ká prepare sílẹ̀, because ọ̀rọ̀ Nàìjíríà, especially nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní next year presidential election, nobody knows, nobody. Does that mean wípé tí another person bá tún dìde bíi ti ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, tèmi mọ̀ yìí pé Ìgbòho ò lè ní problem pẹ̀lú any other person, ṣé bí ààrẹ ṣe ń gbógun ti Ìgbòho yìí ló ṣe máa gbógun ti ẹni yẹn? Àìmọye àwọn brothers wa mí náà fẹ́ kóra wọn jọ bọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú Chief Ìgbòho nísìn, ó ti ń dẹ́rù bà wọ́n torí ẹ̀mí wọn ò yí bíi tìgbòho. Kò ń ṣe gbogbo èèyàn ló lẹ́mi wàhálà tẹ́ ń fi Ìgbòho dá lára yẹn. Ọlọ́run tiẹ̀ dá ni. Ààrẹ, Ẹ ti sọ nísìnyí wípé ẹ̀yin o, ẹ bá Ìgbòho jà àti ìrù ẹkùn. Bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n ti endorse ẹ̀, ó ti cover gbogbo ọba. Bàbá wa Láàfin, wọ́n ti endorse, wọ́n tún support pẹ̀lú owó. Gbogbo ọmọ Ìgbòho, ó yẹ ọjọ́ tẹ bá ṣe Ìgbòho Day, ẹ pé Ìgbòho, ẹ ní láti fún ní nǹkan o, because the way and the rest of Oyo State, the way tí Ìgbòho ṣe ń promote Ìgbòho àti the rest of Oyo State, kò ṣe kékeré o. Is your golden son o. Ẹ jẹ́ amọ́tẹ̀ kúrò, ká fi tẹ̀gọ̀ kúrò, ká tún fi tẹ̀gọ̀ sí. Ó ń promote yín o. Ó lè má lè ṣe individual ẹnìkankan yín bóyin kọjọ́, ó ń jẹ́ kí gbogbo àgbáyé mọ irú èèyàn tẹ́ jẹ́, ìṣẹ̀dá tẹ́ jẹ́, ẹni re tẹ́ jẹ́. Ṣe bẹ́yìn Ìgbòho, ẹ má flag ẹ, ẹ fi mẹ́ta yìí náà lẹ̀, ẹ fèèyàn mẹ́ta péré yìí sílẹ̀ fún mi. Ṣe bí inú Ìgbòho ló ti wá, gbogbo ibikíbi tó bá lọ, adẹ̀ ń gbọ́ Ìgbòho Sunday, Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Kò sẹ́ni tó ń dárúkọ ìlú mi bẹ́yìn àbá ń dárúkọ ìlú tiẹ̀ bẹ́ẹ̀. Èèyàn mélòó ló ti kúrò nínú Ìgbòho town tó wá s'abroad àbí tó wà Nàìjíríà, tó jẹ́ politician àbí tó jẹ́ lọ́ba, tó jẹ́ níjòyè, tó promote orúkọ yẹn bí Ìgbòho ṣe ń promote yín? Mi tí ì rí. Ṣebí ọba pọ̀ ń bẹ̀, ìjòyè wà, àwọn àìmọye politicians ló wà ń bẹ̀. Èmi ò tí ì rí ọmọ kan tó jáde látọ̀dọ̀ yín àbí àwọn kan tó dìde, bóyá wọ́n wà l'abroad, tí wọ́n wá ń ṣe àwọn nǹkan kan, tí wọ́n á Ìgbòho sí orúkọ wọn, tí wọ́n promote gbogbo Ìgbòho tó ń gbé káàkiri àgbáyé, torí lórí Google báyìí, gbogbo àgbáyé ti mọ̀ Ìgbòho. And ibo ni Ìgbòho is located in Nigeria? In Oyo State. Ẹ wo bó ti ń promote Ọ̀yọ́ káàkiri. Èmi dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé, ó ti ń yé bàbá. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún gbogbo ẹ̀yin tẹ̀yin bínú, bóyá ẹ̀yin bínú sí bàbá wa Aláàfin àbí bó ṣe ẹ̀ bá dẹ̀ bínú mọ́, ẹ má jà bínú. Egbé ti regbé, egbé ti regbè. Bàbá ti pe ọmọ rẹ̀, Aláàfin ti pe ọmọ wọn, ọmọ Adéyẹmọ, olú ọmọ Adéyẹmọ Ìgbòho. Bàbá wa Aláàfin àti Ìgbòho, wọ́n sì wà dáadáa. Ẹ̀ tẹ́fìrí tó support ìlú ẹkùn, kò sí jà, kò sí wàhálà, kò sí ìkùnsínú kankan, kò sí họ́wùhọ́wù kankan. Everything is very very okay now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tẹ́ bá rí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ bá rí tí Ìgbòho bá ń sọ̀rọ̀ ní any palace, ẹ má times ẹ pé bóyá bàbá Aláàfin ló ń sọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kó gun omi. Ẹni ọ̀rọ̀ tó bá sọ, wọn ò tàbùkù bàbá Aláàfin. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn bó ṣe wù wọ́n, bí Ọlọ́run ṣe direct wọn. Ẹ má jà pò má gbogbo wọn lẹ́nu kó máa bẹ̀rù láti sọ̀rọ̀ àbí kó ṣe máa wá ọ̀rọ̀ káàkiri pé à torí ti bá sọ eléyìí, wọ́n á sọ pé lágbájá àbí tàmẹ̀dù. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. I am pleading, I am begging, ẹ já gba ìfẹ́ láàyè. Ìyẹn ní tọ̀dọ̀ Ìgbòho. Now, torí àsìkò wa, mo rí fídíò Wàsílàt. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Mo jókòó, mo listen sí fídíò yẹn títí títí títí, like I don't understand. Ẹ jọ̀ọ́, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin èèyàn mi, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ti gbọ́ nípa fídíò, ẹ ti gbọ́ fídíò yẹn bọ̀. Fún àǹfààní bí ẹ tí ì gbọ́, ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tí Wàsílà ti sọ bì àwọn oníṣẹ̀ṣe, ṣé bó ṣe rí nìyẹn?
Mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀, nínú ilé ní òkè bí tá a ti kọ́ kúrò ibẹ̀ ni mo wà. Mọ̀ nínú yàrá bí tá a wà, net wà níbẹ̀ tí mọ́tò wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri tí wọ́n dúró de olóògbé kọjá níbí báyìí. Pé káwọn èèyàn lè máa sá lọ pé olólùfẹ́ àtó mo kọ síbi fídíò yẹn pé káwọn èèyàn fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ olólùfẹ́ àtó síbẹ̀ káwọn èèyàn má lè bá gba ọ̀nà bíbá ìwá padà.
Ṣùgbọ́n o, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ listen sí nínú ọ̀rọ̀ tó Wàsílà sọ yìí. Ṣé rí ẹ̀yin tẹ́ bá súnmọ́ lady yìí, ìyàwó ilé ni, ẹ lọ pé mummy ẹ̀, ẹ pé ọkọ ẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ṣe rí lady yìí, ó máa ti ọrùn ara ẹ̀ bọ inú báàbù wáyà bí àṣà Ìbàdàn pẹ̀lú ẹjọ́ òfò àtàdánù tó ń rò kiri. Ó máa padà rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀, tá a padà múra ẹ̀ lájẹ̀ẹ́. Ìwọ kọ́, ìwọ ló ń rojọ́, àwa làwa ń gbọ́.
Ya fídíò Àmọ̀tẹ́kùn, ó wá gbé sórí TikTok, ó kọ olóòlù síbẹ̀. Ṣé ẹ̀yin náà ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀? Ìwọ fúnra lára ló ń rojú òde tó ń jẹ̀bi. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé jáde nu rédíò, tí wọ́n gbé jáde nu pépà, tí wọ́n gbé jáde ní everywhere in the whole world wípé ọjọ́ báyìí àtọjọ́ báyìí olóòlù máa jáde, kí èèyàn kankan má jáde, ìwọ wá jáde, wọ́n dẹ̀ tún sọ wípé wọn kì í ṣe fídíò eégún olóòlù. Ìbàdàn ló ń gbé o. Kí ló dé tó wá jẹ́ ọjọ́ yẹn gangan, àsìkò yẹn gangan ni wọ́n wá lọ ya fídíò Àmọ̀tẹ́kùn? Ṣé Àmọ̀tẹ́kùn Hilux ló yà ní àbí Àmọ̀tẹ́kùn èwo? Torí mi mọ Àmọ̀tẹ́kùn tó lóun yà. Ṣé àwọn èèyàn wọ aṣọ Àmọ̀tẹ́kùn ni ló yà wọ́n ní àbẹ̀wò? Òkè ó wá yá nìyẹn, kò ń ṣe olóòlù. Ṣùgbọ́n ìwọ, torí pé o fẹ́ kí wọ́n àwọn èèyàn mọ̀ wípé wọ́n ní wọn kì í jẹgún, wọn kì í pagún, wọn kì í figún bọrí, kí ìwọ kó o lè fi hàn gbogbo àgbáyé wípé ìwọ ń tiẹ̀ o, o ti pagún o, o sì ti jẹgún, o dẹ̀ ti figún bọrí, o dẹ̀ sí nǹkan tó máa ṣe é, àbí ló ṣe lọ́kọ olóòlù sábẹ́ débi wípé ẹnu ara ẹ̀ náà ló fi sọ wípé àwọn èèyàn ń pè ẹ́ wípé kó o lọ yọ fídíò yẹn. Kí ni àwọn nǹkan tó wà lábẹ́ fídíò yẹn táwọn èèyàn rí tí àwọn èèyàn sọ wípé kó lọ yọ?
Mo ṣáà post fídíò yẹn, bó ṣe dalẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi TikTok, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò láì mo lè delete lójú ẹsẹ̀. Mo rò pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní ilé ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ mi àwọn Sokoti.
Ẹ jọ, ṣé bàbá Ṣokotí alágbẹ̀dẹ tíatíá ó ní wọ́n wá bá òun lọ́jọ́ Friday? Àwọn ibi tí èmi ti fẹ́ dá sí ọ̀rọ̀ yìí lélẹ̀ tí mo ṣe mú kinní yẹn pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ṣé lóòótọ́ ni? Ẹ má jà dojú kinní irú o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Does that mean, torí information tèmi gbọ́ online nígbà tí wọ́n ju fídíò yẹn sí mi ni pé eégún olóòlù ó ti mú woman yẹn. Mo dẹ̀ rí fídíò yẹn tí wọ́n ń báàbù irun ẹ̀, àbí kò yé yín? Gbogbo wa la rí fídíò yẹn tó gbé kinní kan lọ́rùn. Ṣé ọjọ́ tó ya fídíò yẹn tó gbé sí TikTok, ìjọ yẹn ni ìkíní yẹn ṣẹlẹ̀? Bọ́bọ́ yẹn ṣàlàyé sí i bẹ́ẹ̀ ni pé ìjọ tó ya fídíò yẹn gan tó gbé síbẹ̀, kankan ò ṣòun. Ó ní wọ́n wá bá òun lé lọ́jọ́ ní Friday, pé wọ́n wá sọ wọ́n kọ́ èpè bo òun, wọ́n ń gbé òun ṣépè. Does that mean pé nǹkan kan ò ṣe é dé? Kí lẹ wá, kí lẹ kí ni irun ẹ̀ fún? Kí ló dé tẹ wá gbé ewúrẹ́ sí lọ́rùn? Kí ló dé tẹ kó oríṣiríṣi nǹkan sí lọ́rùn nígbà tí nǹkan kan ò ṣe é? Ẹ jẹ́ a máa gbọ́ bọ̀.
Àtẹnìkan, àwọn méjì náà wá, wọ́n ní ṣé mi ni mò ń jẹ ní ìṣe ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan kan tí mo ṣe ní.
Ó tún ti padà sẹ́yìn.
Wọ́n lè pọ́n náà di òun mi ìmọ̀ bẹ̀bẹ̀. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìgbà tó sọ pé ṣé mo láwọn tí wọ́n wà ní mo láwọn òkú tó ní wọ́n dájú níbi kọ́ tó wà ní ọ̀pọ̀ lọ́wọ́. Wọ́n wá ní kí wọ́n ṣe wá ní ṣọ́ọ̀bù yẹn pé ṣé mi ni mò ń jẹ́ adé láti òkè wá nìyẹn. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe pé wọ́n ní bàbá mi ní bàbá mi dẹ̀ ti kú. Ìyẹn ò sí mọ́. Bó ṣe wá di wọ́n ṣàjẹ́ àwọn gbé mi lọ ní nǹkan kan, àwọn tí àgbo mi bọ̀ ní wọ́n sì pa àwọn ọlọ́pàá ní ẹ̀kọ́ wá gbé mi. Wọ́n sá àwọn ìsábà mi bẹ̀bẹ̀ nǹkan kan, àwọn tó wà nínú àwọn balógun ọ̀dọ́.
Òkè, ṣé before tán ti ṣe cleansing fún ni ọlọ́pàá wá gbé ni, àbí before that rituals? Kíní tí ń dàrú o. Ṣe rí lọ́dọ̀ ti tèmi, èmi máa ń like kéèyàn wà kó wẹ̀ kó yán kànkàn, àbí kò yé wa? Mo máa ń like kéèyàn wà kó wẹ̀ kó yán kànkàn. Ṣe rí tí ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ má jẹ́ ká wo àwọn ìwà bí nǹkan kan tó máa mú àwọn ẹrẹ̀ tá a fi máa ta ẹrẹ̀ bá ìṣẹ̀ṣe àbí any other person. Ṣé nǹkan tó ṣe yẹn òun ni kíní yẹn ṣe wá ṣe? Because the video tó kọ́kọ́ ṣe nígbà tán kíní yẹn go viral wípé eégún olólù ó ti mú. Ìgbà tí wọ́n ṣe fídíò yẹn, mi mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́n bẹ̀ tó ń bi pé kí ló ṣe é, ó lára òun ò balẹ̀. Wọ́n ní kí ló ṣe, ó lára òun ò balẹ̀, pé òun ò mọ̀ nǹkan tó ṣe òun. Ó tún yá, ó ní òun bleed. Hey. Hey, hey. Ṣé kó tó lọ sí police station ni àbí after tó ti police station dé?
Wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ báwọn ṣàgbé mi. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, àwọn tó kájà báwọn òde ọ̀dà àwọn eléégún ní ìròyìn ajé tó wọn gómìnà ọ̀dọ̀ àwọn kábíyèsí kan. Wọ́n ṣàpàyọ pé ẹ̀rù Olúbàdàn ní báwọn bá gbé mi. Olúbàdàn ní báwọn bá mi wí. Báwọn ní báwọn bá mi. Pé àwọn mi yóò sẹ́wọ̀n lẹ́wọ̀n, màá sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni tí mo ṣe yí ìwé ẹ̀wọ̀n ni yóò já sí nǹkan kan pé torí èyí sí wẹ́ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́rọ̀ mi kan. Wọ́n ṣáà mú mi lọ, mú mi lé ẹ̀kún tí ẹ̀kún lẹ́mú bẹ́ wọ̀n. Wọ́n ní àwọn ìṣọ́ mi ní pé kí wọ́n gbé mi lọ sí police station padà, pé àwọn ò dàbí kí wọ́n ṣàṣẹ̀dọ́jọ́ Saturday. Wọ́n ní wọ́n kán gba bail, wọ́n mi jáde bẹ́ẹ̀. Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sọ akókò mọ́júmọ́.
Kò sun agúgù mọ́júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé ó ṣe fídíò tó kàn kọ́ pé olóòlì sàrà.
Àwọn àdá tó lọ.
Àkórí lásán. Nínú fídíò yẹn, kò sólóòlì gángan nínú fídíò yẹn.
Mi ìrẹ́ tó dé lòdù gan, mi ìrí àwọn èèyàn tó súnmọ́ lòdù gan bẹ̀. Àwọn tó dúró káàkiri, àwọn ọmọ tí wọ́n.
O ò mọ olóòlù o tòró ṣe àfàyẹ nítorí ó ṣe fídíò olóòlù lásán. It's not a problem. Ẹ̀yin sìn, èmi mọ ibi tẹ́ ń drive láti lọ, torí àwọn information oríṣiríṣi ti dọ́dọ̀ tèmi concerning this. Ìgbé ẹ̀yin àáfàá kan ẹlẹ́fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lọ sí court, there is no problem. Ilé ìyá Ọ̀ṣun tó lọ bẹ ọ tó ń bọ Ọ̀ṣun tẹ́ ẹ dáná sun, ṣẹ́dìyẹ ti tọ̀, torí ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan lẹ́mọ̀ kan. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, mo fẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ Wàsílà yìí.
Yes ma, à ń gbọ́ yín, ẹ bá wa dá sí, torí mo really fẹ́ mọ clean kí kókó tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀.
Ṣé rí bọ̀bọ́ kan tó ń jẹ́ Kings Ali, ó ti gbé kinní yẹn jáde láàárọ̀. Tó ọmọbìnrin yẹn, táwọn oníṣẹ̀ṣe ò bá kọ́ lọ́gbọ́n, àwọn èèyàn ò ní gbọ́n. Toró ti jáde wípé ara àwọn ò gbọ̀n, òun ò da ẹ̀jẹ̀ lára àwọn oníṣẹ̀ṣe, àwọn olólù ni wọ́n sọ fún òun pé kóun sọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé nígbà tí incident yẹn ṣẹlẹ̀, wọ́n ní wọ́n ṣá wọ́n ní kó bring kìíní ẹ̀ down, ó bring ẹ̀ down. Wọ́n wá wá lọlé, wọ́n lọ trace ẹ̀, wọ́n get ẹ̀. Nígbà tí wọ́n get ẹ̀, bàbá kan lára àwọn olórí olóòlù yẹn, ó wá ní kọ́ má lọ fi ọwọ́ ìbínú bá, kọ́ má lọ nà án ní nǹkan. Wá dì máa ń kí ọlọ́pàá wá gbé lọ. Ọlọ́pàá, bẹ́ẹ̀ ni mà, ọlọ́pàá wá gbé lọ ní ọjọ́ Friday. Nígbà tó di Saturday, wọ́n wá release ẹ̀, ẹ̀tọ́ náà máa ṣe ètùtù fún un. Nígbà yẹn, ó ní ara òun ò balẹ̀, bí ẹ̀jẹ̀ ń dà lára òun bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti wá ṣe ètùtù yẹn fún tán, ó wá padà sílé, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé à nǹkan kò ṣe òun o, ara òun ò gbọ́n o, ẹ̀jẹ̀ ò jáde lára òun, nǹkan tí wọ́n ní kí.
Tó já sí wípé nǹkan táwọn kan ti sọ fún wípé kó sọ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Tó ọmọ yẹn, mi ò fẹ́ kú ẹ̀ torí èmi náà bí tèmi o, a ní fojú sunkún ọmọ òbẹ. Tí wọ́n bá kọ ní ọgbọ́n mà, tó bá tún di next year, tán bá tún gbé òòṣà yẹn jáde, àwọn nǹkan tún máa jáde. Tẹ́ bá dẹ̀ rí bó ṣe múra ń sìn, ẹ rí pé mùsùlùmí ni àti orúkọ ẹ̀. So she did it intentionally. So tí wọn bá kọ lọ́gbọ́n ìwọ̀n wí ọ̀dì ọ̀dà, ẹlòmíì tún máa ṣe é. Bó ṣe rí nìyẹn, Beauty, ó dàárọ̀ mà.
Ẹ ṣé ìyá mi, God bless you mà, ẹ pẹ́ fún wa. Ṣẹ́yìn náà ń gbọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá wà láyìíká, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí kinní, because lady yìí báyìí, èṣù ń gbénu lady yìí, ó dẹ̀ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn kó mọ̀ pé àwọn àfáà kan ti wà lẹ́yìn tó ń lo tó ń ti bèbí. Lady yìí fẹ́ dá, ó fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ kó o tù báyìí o, ó ti fẹ́ dá wàhálà lẹ̀ o, like play like play o, ó fẹ́ dá wàhálà lẹ̀ o.